Nípa awẹ́bíwẹ̀pẹ̀ wẹ̀gún àtúndè ewé bombom lẹ rí ewé bombom. Ẹ wà lọ́ba mi jẹ́ ewé yìí mẹ́ta tí a fi ń wé òṣì dànù kó nú àgọ́ ara èèyàn, ẹ̀yẹ́ fi ń wá ẹ̀rí ṣe dànù kó lágọ́ ara èèyàn. Ẹlòmíì tálákàlà bá ti pọ̀ jù àti fi àlàkàlà gbàrí ayé ìdànù. Ẹlòmíì yóò mọ bá obìnrin lò papọ̀ lójú oorun, ẹlòmíì yóò mọ jẹun lójú oorun, ẹlòmíì ìdíwọ́ tó bá ti wà lára rẹ̀ kì í jẹ́ kán fẹ́ràn rẹ̀ mọ́, ìkórìíra ó mọ pọ̀ ṣá, kò sí ní tó náwó sí tó rí ṣe mọ́. Iṣẹ́ ìṣe gidi ni ewé bombom. Ọ̀dọ́dọ̀ rẹ̀ ni o, nǹkan pè ní ọ̀dọ́dọ̀, àwọn kan pè ní ṣìnrìnṣìnrìn orí, ọ̀dọ́dọ̀ rẹ̀ ó kékeré rẹ̀ ní má jà ní ńlá rẹ̀ báyìí o, pẹ̀lú orógbó kékeré, bitter kola mẹ́ta three àti bitter kola náà mẹ́ta three. Wọ́n tó bá jókùnrin mẹ́sàn-án, ẹyọ àtàrẹ mẹ́sàn-án, ẹyọ àtàrẹ mẹ́sàn-án mo pé o nine, obìnrin méje, ọwá gun ewé kan, orógbó kékeré kan, ẹyọ àtàrẹ méje fóbìnrin, mẹ́sàn-án fọkùnrin kan, wàá gun papọ̀, wàá gun bẹ́ẹ̀ lọ́nà mẹ́ta. Ìwé odò ló fẹ́ fi wé ìwé odò, ìwé odò mo pé o. Iṣẹ́ ìṣẹ́ gidi ni tí máa ń wé òṣì dànù kó ní gbèsè ayé yẹn, tí máa ń wé àmúbọ́ mi ò lórí ọkọ gan, tí máa ń wé iṣẹ́ yìí. Ọ̀wẹ̀lẹ́ alẹ́ afọ́jú mẹ́ta ni o, ọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́ta lọ́wẹ̀lẹ́ alẹ́ tọ́lọ́ bá fún ọ lórí ọ̀fẹ́ àti gbàwẹ̀ tí gbàwẹ̀ kó àmọ̀ pé iṣẹ́ tàlájì àdúrà mi gbà fún ọ, iṣẹ́ gidi ni. Ìwọ tó hàn kó wà ní orí ọ̀fẹ́ àti lọ wẹ̀ lódò, ó lè wẹ̀ nílé o. Bó tó bá wẹ̀ nílé, òru ló wẹ̀, ọ̀ ní wẹ̀ ní ojúmọmọ báyìí, ọ̀ wẹ̀ lóru. Ìgbà tó wà lè fẹ́ mọ́ ju kẹ̀kẹ́, mọ́ ju kẹ̀kẹ́ dànù. Ìgbà tó wà gbẹ kẹ̀kẹ́ lódò yẹn, ọ tó bá ti gbẹ̀ tán, ọ fi kẹ̀kẹ́ yí orí rẹ̀ nígbà méje náà, ọ ju dànù sẹ́yìn, yóò bomi ṣan lọ. Tó bá gbé ilé lọ ti fẹ́ wẹ̀ lóru yẹn, ọ ju dànù, tó di ọjọ́ kejì kó tó lọ mú kẹ̀kẹ́ yẹn bẹ̀. Iṣẹ́ gidi ni o, wọ́n ṣiṣẹ́ gidi gan. Alájà àdúrà mi gbọ́ ilé ọ̀tún tura kí àlẹ́ fún gbogbo ìlú Ìdẹ̀rẹ̀ l'Ondo State. Mo níṣẹ́ yìí, awẹ́ bí pèpè àtúndè tí máa ń já ìdè, tí ń jẹ́ kí èrò golo. Orógbó kékeré, ewé bombom ẹtì báyìí, òun náà ló tó wà lórí ẹ̀ kékeré báyìí mẹ́ta, ẹyọ mẹ́ta àti ọmọ inú atare ẹyọ méje fóbìnrin, mẹ́sàn-án fọkùnrin, gún papọ̀, mọ ṣu papọ̀. Kò sọ́ṣẹ́ tó lè fi gún o. Báyọ̀ ṣe ìbílẹ̀, ìṣọ́ ṣe dúdú, ìbájọ́ ṣe Ghana, báyọ̀ lọ́ọ̀sì ni, gún lọ́nà mẹ́ta, wàá kó sọ́nà mẹ́ta yẹn, wẹ̀ lọ́jọ́ kìíní, wẹ̀ lọ́jọ́ kejì, wẹ̀ lọ́jọ́ kẹta. Wàá béèrè pọ́jọ́ òun fẹ́ wẹ̀ oníkókó. Wẹ̀ ní Monday, Tuesday, Wednesday, Monday, Tuesday, Wednesday. Mọ́ wàá sọ pé ọtí wẹ̀ kan, ọwọ́ àtún ọjọ́ méjì, ọtún fi ọjọ́ kan sáàrin ẹ̀, ọtún lọ wẹ̀ ńjọ́ òṣìṣẹ́ o. Wọ́n wẹ̀ léraléra. Ìdẹ̀rẹ̀ l'Ondo State ni mo wà. Ọmọ ìrágbìjí lèmi, Ìdànrè kì í ṣe Ìdèrè, oníjàlábí lèmi. Mo ní má ti lù ọ́ fáwọn àna ìkan rí tí mo pa ọgbó kan lọ́wọ́ rí, pariwo mi fáyé sọ pé alájà àdúrà mi gbà oníjìbìtì ni. Àwọn kan ṣe lọ́ọ̀ láì tèmi yàtọ̀. Ilé tá a bá ti fi tọ́mọ èyí ní owó kí ní bèèrè láti kì ló pin. Kò sí tá a gbìn tá tọmọ wo ní káńbẹ ọ̀fìlẹ̀ ọkọ́lé ogún, ọkọ́lé ọgbọ̀n, ilẹ̀ náà ni ó mú ọ jẹ. Wọ́n ní bó rántí kú gáàsì òtítọ́, bó rántí kú káàńkọ́ mọ́ṣòdodo. Àwọn kan lánàá dà ọ wà láyé, wọn á lé furukọ́kọ́ furukọ́kọ́. Ipò tó wà yẹn dọ́kà gbọ́ ìdè kó mẹ́. Ẹ ṣe dáadáa o, iṣẹ́ gidi ni mo fún yín tinú tọkàntọkàn ni. Ẹ̀tẹ̀ láìkì sí bá mi ṣe iṣẹ́ ìdẹ́dá kí ni mi máa dùn. Wọ́n tó bá ti ṣe iṣẹ́ ìdẹ́dá, mo fún Ọlọ́run tún sọ fún Ọlọ́run o, jẹ́ kí iṣẹ́ fún ọ tó iṣẹ́ bí ẹ̀bí mẹ́wàá, inú mi ò dùn sí yín, torí pé iṣẹ́ yìí, àwọn kan wà nínú ìpèníjà yìí tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Wọ́n ní ìlú le, nǹkan le. Iṣẹ́ ìwẹ̀ gidi ni. Tó o bá lè wẹ̀ lódò, lọ wẹ̀ ní ọjọ́ mẹ́ta léra léra. Mo pé o, nọ́mbà mi 082600600 150 35. Ẹ message mi ni o, pẹ̀lú voice note. Voice mo pé, ẹ má call mi jù. Ẹ̀yin tí a fi call disturb mi. Ẹ̀yin tí a bá lè ṣòro fún ẹ mọ́re. Mo ṣe bẹ́ẹ̀ ni lẹ́yìn tó mẹ́ta yìí nínú ẹ̀yin tẹ wà lọ́nà, kò sẹ́ni tó sọ pé ara jẹ́ gbà. Òótọ́ ẹ̀ sọ pé ká fi agídí fún iṣẹ́ àfi inú fílọ̀ fún iṣẹ́ ni. Ìgbẹ́ yín náà mọ́ mọ́re. Kò sẹ́ni tó bá ti jù síta tọ́nà òní dá padà fún lọ́pọ̀. Àwa náà à ń fún yín ìlọ́pọ̀ ẹ̀sìn wá sọ̀rọ̀ wa. Àdìmọ́wọ́ bàbá tó dìmọ́ lánàá, àṣàrí wọn ni àárí wọn. Ẹ̀yin náà mọ́ dìmọ́wọ́ lágbára ara òní ní ọ́, ọ̀ ní mọ̀ dààmú, ọ̀ ní mọ̀ kóró, ọ̀ ní fi omi kóró wẹ̀. Ayé rẹ̀ ò ní bàjẹ́, ọ̀rọ̀ rẹ̀ ò ní dojúrú. Gbogbo tó ti dojúrú ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run bá mi túnṣe. Ẹkún rẹ̀, Ọlọ́run bá mi sọ́dẹ̀rín. Wọn la kún fẹ́ lọ. Àmín.